Ẹ̀yin èèyàn mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ọ̀lẹ́, kú dédé àsìkò yìí. Fídíò tí mo fẹ́ show fún yín, I believe is the most annoying video you will ever see on the internet. Fídíò tí mo fẹ́ show fún yín, ó máa bí yín nínú gan, ó bí èmi náà nínú. Fídíò àwọn ọlọ́pàá Nàìjíríà ni. Ọlọ́pàá Nàìjíríà kan lẹ́rí tí wọ́n gba bribe ń jọ̀wọ́, tí wọ́n sack wọn, tí wọ́n padà bọ́ta pé àwọn ò gbowó oṣù fún bí oṣù 6 àbóṣù 8 ló yẹ káwọn gba bribe lọ́wọ́ ẹni tó ń wa ọ̀kadà. Eléyìí ó shocktalize mi, mo dẹ̀ ṣòkò máa shocktalize yín. Now, ìyà tó ń jẹ àwọn ọlọ́pàá Nàìjíríà, ta ni ká dá lẹ́bi? Kó tó di pé mo show fídíò yìí fún yín, whose fault? Ẹ má gbàgbé pé mo béèrè question yìí lọ́wọ́ yín kí tó show fídíò yẹn fún yín. Tẹ́ bá ti wá ń wo fídíò yẹn, ẹ máa bá mi wá wò pé ta ni ká dá lẹ́bi, àárín ta ni ẹ̀bi yẹn wà nígbà tí àwọn politicians tí wọ́n ná owó yàfùnyàfùn, tí wọn ò san salary fún ọlọ́pàá. Ṣé ọlọ́pàá tó wò sùsù pé òun nífẹ̀ẹ́ ìlú òun, òun máa protect ìlú òun, tó lọ gba uniform ní ká dá lẹ́bi pẹ̀lú tó fi uniform ṣe tó ṣe tí mo fẹ́ show fún yìí, tàbí àwọn ìjọba tí wọn ò sanwó oṣù fọlọ́pàá, tí àwọn aráàlú máa wá jáde pé ẹ jẹ́ á protest against injustice, ẹ jẹ́ á protest against failure of equity, ẹ jẹ́ á protest against unemployment, ẹ jẹ́ á protest against insecurity? Àwọn aráàlú bọ́ta, wọ́n ń protest against ìbàjẹ́ tí àwọn ìjọba ń ṣe. That same ọlọ́pàá ta ni wọ́n fi ẹ̀mí wọn kalẹ̀ láti gba uniform, that same ọlọ́pàá náà máa bọ́ sí wọn máa yìnbọn fún àwọn tí wọ́n ń protest. Wọ́n máa bọ́ síbẹ̀, wọ́n máa yí tear gas fún àwọn tí wọ́n ń protest. Bóyá wọn ò kí ń rántí pé protest yẹn kò kí ń ṣe fún aráàlú nìkan, wípé ó kan àwọn náà. Fídíò tẹ máa wò yìí, mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé ẹ lè rí irú ẹ̀ ní anywhere ní àgbáyé. Yes, I am saying this boldly, you can never see this kind of thing anywhere in the world, especially kó tó bá pertain mọ́ security ìlú wọn. Please, ẹ bá mi wò, kẹ́ bá mi kọ sí comment section.
发小费了啊！
Sẹ́ǹwò fàṣàfẹ́ lọ.
发小费了。
Hey. Kai kai kai.
这都是赖拉，是都是1000的赖拉给的，这都是赖拉，是200赖拉相当于那个1块钱，嗯，200赖拉相当于发钱了，发钱了，1块钱，嗯，发钱了，发钱了，一个人是5000赖拉，一个人是5000赖拉。
看他帅一点吧，多给一张。
帅的都给钱啊！哎，帅的就都给一张，哎，帅的就都给一
Ó dùn mí pé mo sọ̀rọ̀ sí fídíò yìí láti bẹ̀rẹ̀. Tí mo bá sọ̀rọ̀ sí láti bẹ̀rẹ̀ ni, mo bá ní kí bá mi cut bíi kí bá mi jù fún ẹ̀hún àgbà ìnàkí lẹ́kọ̀ọ́ àgbà ìnàkí kó bá wa sọ ní èdè Yorùbá. Wọ́n ní action speak louder than voice, right? Okay, ẹ̀yin tẹ́ ń wò mí, ṣe lè bá mi fi style lóòótọ́ àjọgbọ́ ṣe kó èmi àti yín, ṣe lè bá mi fi style translate nǹkan tẹ́ ẹ lérò ní orí yín wípé wọ́n ń sọ tí wọ́n fi ń rẹ́rìn yẹn? Kí ló ń pa wọ́n lẹ́rìn? Sharing money to our policemen, Nigerian policemen. Ẹ jọ kí hàn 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 hàn, torí tí mo bá ní kí n translate ẹ̀, mo lè fọ́ lójú níbi tí inú ń bí mi dé. Ẹ jọ, ẹ bá mi translate ẹ̀ lọ́dọ̀ yín, kí lẹ lérò pé wọ́n lè máa sọ? Bóyá ọkọ nìyẹn ni, bóyá bàbá ni, lẹ́yìn tó ṣe débì kan ọ̀ṣàn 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 ọ̀ṣàn, ó tún wá kó fún ìyàwó àtàwọn ọmọ pé ẹ máa halẹ̀ wọn lọ́wọ́. Nigeria Police nínú Nàìjíríà, Can this happen in China? Can this happen to America police? Can this happen to Italian soldiers, our police? Even Burkina Faso, Niger, even Cotonou police, ṣé lè ṣẹlẹ̀ sí wọn? This is the way you ridicule Nigerian police. Ask many of them. Let them voice out. Bẹ́ẹ̀ kó mobile police gan ni wọ́n. Ẹ bí wọ́n pé jọ́wọ́ ni wọ́n ti gba salary gbẹ̀yìn. Kán ṣàlàyé fún wa. Those are the guys tó yẹ pé tí anything bá ṣẹlẹ̀ nílùú, they are the first target of àwọn aráàlú láti pa. Those are the guys that will tell us police is your friend, and aráàlú believe pé irọ́ ńláńlá tó jìnnà sóòótọ́ ni, because they were not our friend. So if they were not our friend yesterday, how sure are we that they will be our friend today? How? Or they will be our friend tomorrow? Now, ẹ pa àti fi ẹran ṣọ́ ológbò. These are the people that are meant láti mú ojú tó nǹkan ọrọ̀ ajé Nàìjíríà. China distributing money to them. This Chinese guy will have the audacity láti wọ anywhere, láti ṣe anything tó bá fẹ́ ṣe. Before I play the other videos for you, mo fẹ́ sọ ìtàn kékeré kan nínú fídíò yìí fún ẹ̀yin tẹ́ jẹ́ politicians. Mo fẹ́ sọ ìtàn kékeré kan fún gbogbo ẹ̀yin tẹ́ wà nípò agbára ní Nàìjíríà. Ní ìgbà kan, ẹṣin kan ń rìn lọ, ó ń wá ọ̀nà àtijẹ àtimu káàkiri. Ṣàdédé ló bọ́ sáàárín àwọn kìnìún olóyàjù. Ọbẹ̀rẹ̀ wọ́n mú un sọ́wọ́, wọ́n fẹ́ jẹ. Ìkànnì wọn ní ẹ má jẹ ajẹ́, ṣebí ṣe bẹ́ẹ̀ ṣì ni ẹ fi ilẹ̀ ọ̀nà ọbẹ̀ ní ìjẹ ajẹ́. Ó ní ẹ má jẹ ajẹ́, ó ní ẹ jẹ́ ká mú lọ́lé ká tọ́jú ẹ̀. Wọ́n mẹ́ṣin yín lọ́lé, wọ́n fún un lóúnjẹ. Oúnjẹ ló fẹ́ jẹ, wọ́n fún un lóúnjẹ, ó jẹ ó yó. Wọ́n fún un lómi, ó mu ó yó. Wọ́n wá bí ìlú wo ló ti wá? Ó ní ìlú ẹlẹ́ṣin. Ṣẹ́ṣin pọ̀ nílùú yẹn? Ó ní there are a lot of ẹṣins, ẹṣinṣis. Ó ní ẹṣin pọ̀ nílùú yẹn jaburata, ẹṣin pọ̀. Kò sí wàhálà, a máa wá kí ẹ lóòrèkóòrè. Wọ́n dá lọ́lá, ó kó ọlá yẹn lọ sílé. Nígbà tó kọ́lá délé, àwọn fámìlì ẹbí pé bó ló ti ń bọ̀, wọ́n á gbọ́ pé àwọn kìnìún olóòlàjú ti mú ẹni olórí ló yọ òun igbá kan àwọn kan àwọn kan tóun kó bọ̀ ní. Kódà òun àtàwọn kìnìún àwọn ti jọ di ọ̀rẹ́. Ṣé kìnìún àtẹ̀sìn lè dọ̀rẹ́? Lóòrèkóòrè ni àwọn kìnìún ni wọ́n wá sílùú ẹlẹ́ṣin náà wá ń kí olórí ẹṣin. And guess what? Anytime tí wọ́n bá ti wá, olórí ẹṣin á mú lára àwọn ọmọ ẹṣin, àwọn ìyá ẹṣin, bàbá ẹṣin, á mú wọn, á pa wọ́n, á fi ṣe àwọn kìnìún lálejò. Náà wá ń wá lóòrèkóòrè, náà ń wá lóòrèkóòrè, náà ń wá lóòrèkóòrè. Àwọn aráàlú ẹ̀ tí wọ́n jẹ́ ẹṣin bí ẹgbẹ́ ẹ̀, àwọn ń wò pé alágbára ni o, òun gan-an ó ti di kìnìún tán. Ṣùgbọ́n ẹ mọ̀ nǹkan, ní ọkàn kìnìún, kìnìún mọ̀ wípé ẹṣin ni, kò kí ń ṣara àwọn. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tó fẹ́ jẹ́ kìnìún. Ó mọ̀ pé ẹṣin ni, kò ń ṣara àwọn. Báyìí ni wọ́n jẹ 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 tí wọ́n jẹ ìlú ẹ̀rùn. Wọn ò yé wà. Àwọn kìnìún ò dẹ gbó lọ́bì kankan mọ́. Wọn ò wékùlù, wọn ò wọ́yà, wọn ò wó kété lọ sẹ́nìwé ẹ̀. Omi tó ro ẹṣin ni wọ́n fi ń jẹ kà. Nígbà tí wọ́n jẹ gbogbo aráàlú tán, wọ́n padà jẹ òun àti fámìlì ẹ̀ náà. Ajá tó ń fọmọ ẹkùn lọ́mú, ọmọ ẹkùn á dàgbà, Ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀. Tẹ bá nífẹ̀ẹ́ ìtàn yìí àti ẹ̀kọ́ tẹ̀ ń wò, ẹ ṣá mi ní thumb up, ẹ bá mi fi comment yín sí comment section. Kò jẹ́ bó ṣe rí. Ẹ máa sack wọn àbí? Àìlójútì dópin fún yín. Either ẹ sack wọn o, either ẹ sack wọn o, àwọn China, àwọn Chinese yìí, wọ́n máa post ẹ̀ ní ìlú wọn, wọ́n máa fi hàn àwọn ará ìlú wọn, wọ́n máa gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ máa débẹ̀ ńjọ́ kan, wọ́n á fi yín ṣe yẹ̀yẹ́. Àwọn ọmọ yín tí wọ́n lọ kàwé ní China, wọ́n á fi ojú ẹ̀ rí dínkù, wọ́n á fi wò wọ́n, wọ́n á rí dínkù wọn wípé ẹ̀yin tó jẹ́ wípé ìlú tẹ́ ẹ ti wá gan, àwọn ọlọ́pàá abẹ̀ arẹbípa ni wọ́n. Tálíkà mélòó ló rán wọn lọ sí China lọ kàwé? Ìbá àwọn ọmọ yín náà ń lọ bẹ̀, wọ́n á sọ àwọn ọmọ yín ní gbàtí ní ìlú wọn, tó wọ́n mọ̀ pé ní Nàìjíríà fún ara wọn gan, táwọn bá na ọmọ Nàìjíríà, kò sí ní tó máa ṣẹlẹ̀. Wọ́n ti yá ìlú ló há fún bí 5,000 ló há lé wọn lọ́wọ́ tó bá ń lọ. Gold ṣàwà káàkiri, a ní lithium àbí kí náà ń pè, oríṣiríṣi nǹkan la ní. Tó bá máa wà lọ, wọ́n á wà lọ sílùú wọn. Wọn ò wá bí ọmọ Nàìjíríà kan dáa kó lọ síbẹ̀ bó fẹ́ lọ yẹ̀ wọ́n lọ́wọ́ wò, àwọn ọlọ́pàá náà máa yìnbọn pa. Àwọn ọlọ́pàá náà máa ṣe kí ni? Àwọn náà máa yìnbọn pa. Now, ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọbìnrin.
Come back to Nigeria. Nigeria is better than that country. Even your village in Nigeria is better than this country. Anastasia, Sokoto side, all the Hausa states safe. This country is far, far, far. And so what? Better, better in what aspect? Better in what aspect? Eh? Are they better in what aspect? I'm asking. Nigeria that everybody is dying, everybody is dying of hunger now. They are quite developed. My country is quite developed. But here, yes, they are not developed, but they are 10 times better than Nigeria. I will say it with my full chest. I can possibly go to the market with 1,000 and buy food stuff that family of four will eat it and have change on top of it. You don't mess around in this country. Fuel remains the same price. Everybody is selling fuel. Since I entered this country, going to 2 years now, they have never and ever had an increment on fuel. Eh? Talking about the electricity, before they take light here, they will announce it on the radio. Before they take light that will last like 30 minutes, they must announce it on the radio. You want to come to this country and be selling generator, hunger go kill you. Because you will not say, I was walking on the road, I was inside taxi one day, taxi decided to buy fuel. We went to the police station to buy fuel, NEPA take light. A whole filling station does not have generator. They have to wait. They have to wait for NEPA to bring light, and it not even last up to 5 minutes. NEPA brought light and they started business again. What are you guys telling me? Nigeria is this, Nigeria is this, Nigeria is this. Students, everybody is crying of hunger. Transportation fee now your mate. Insecurity is everywhere. Insecurity, cannot boldly walk in your street in Nigeria around 10 o'clock. How dare you? They born you where? They born you where? Yes, my village is better than here. Based on where they are working collectively. They are working by individual, well, how will I even put it? We have presidents, we have leaders, we have everything that we have, but there is nothing that is working. There is nothing that is working. How will you use Tinubu to compare the youngest president in Africa? That's there are people you cannot open your mouth and talk bad about Ibrahim Traore. You see, they will kill you, they will skin you alive, they will tell you leave their best president for them. They are proud of their president. Who is proud of Tinubu in Nigeria? Who they proud of Tinubu? Then they tell me say Nigeria is good, Nigeria is good, Nigeria is good. Yes, we are developed. What is happening there? What is happening there? Where everybody is crying and be smiling. We are strong, yes, because it's high time we say, in fact, it's high time we come out and say we don't need president because we have president and he's doing nothing. It's just like we are fatherless. You are taking care of you. You have father and your father is not working. Your father is not doing anything. That's why Nigeria is. It's best for us to not to have any leader in our country. We'll be managing everything by ourselves. You people telling me Nigeria is good, Nigeria is good, Nigeria is good. Everybody is crying. Cost of living is crying. Cost of living, everything is high. President is there doing nothing. If they sick, they will fly abroad. People in individuals, our indigenous will be there dying. School, nothing, nothing. May nobody worry me this morning. When nobody tell me my village is better than this country. Yes, my village is better than this country. What has my village, what have they given to me as an individual? What am I benefiting from them? Eh? It's not that there are big, big men in our village that is working collectively to make sure that their town is rich. In Osumenyi, what has government done for us in Osumenyi? If not be individual that will build road, they will even be dragging who will build road, who will do this one, who will do this one. Where there is government, what are they doing? Hunger is buying everybody. If you go to market with 1,000, you will buy only Maggi 1,000 and go home. What does that supposed to mean? See, the high time we come out, the high time we come out and say, well, we don't need Tinubu again, the better for all of us. Next election, some people, some mugus will still vote for them. And you are telling me to come back to Nigeria. Now you carry me come here. Now you carry me come here. I came here new. When I came to this country new, they did protest for the president. What happened? That day that they did the protest for the president, the issue, the thing that the reason why they did that protest, the issue was resolved that day.
I go still talk am again. I go still talk am again. If you like, make una dey Nigeria dey kpai una sef. Make una dey talk Anastasia, you no get sense, you no get sense. Nigeria is rich. Nigeria have everything. All the natural resources, Nigeria have it. Nigeria is developed. What is happening? I go still dey talk am again. This country that you people are saying that is far, far 1980 of Nigeria is 10 times better than Nigeria. Quote me anywhere, I will prove you right. In terms of electricity, in terms of transportation, in terms of economic, in terms of human affairs, in terms of hospital, in terms of everything, they are far, far better than Nigeria. Look at the students. What are you people telling me? Go to hospital and see. If you like, make we dey Nigeria, dey chest bill, dey chest bill, dey chest bill. I will send 50,000. They will tell me that it's like 5,000 there. That person see 50,000 for this country. If that person, I no talk too much. No, I no talk too much. I go still dey talk am. If you like, make una agree. If you like, make una no agree. Here is far, far, 10 times, 20 times better than Nigeria. Quote me anywhere.
Nigerians are now relocating to Burkina Faso. But before I explain or analyze, is she saying the truth? Ṣé òótọ́ ló ń sọ wípé Burkina Faso is far, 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 10 times far better than Nigeria? A whole Nigeria, the giant of Africa. Is she saying the truth? Wípé you cannot sell generator in Burkina Faso, na hunger go kpai you. Ṣé òótọ́ ló ń sọ? Wípé security wà táwọn ń lò. Ṣé òótọ́ ni ṣá? Ṣé òótọ́ ló ń sọ wípé ibi tóun ń gbé yìí, bó ṣe dàbí abúlé yìí, tí àwọn èèyàn sọ fún un pé come back to Nigeria, even your village is more beautiful than this place? Ṣé lóòótọ́ ni tó ń sọ pé village òun lè wà far more better and beautiful than this place, but lọ́sàn-án kan òru kan làwọn agbésùmọ̀mí máa wọ bẹ̀ tó máa pa àwọn tó wà ń bẹ̀ without looking about the beauty of that village? As at àná, ó ti dìjẹta lẹ́yìn báyìí, 51 were killed again in Plateau State. Tell me a day tí wọn pa èèyàn, tí wọn ra sáàkó odidi village kan kí wọ́n pa gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀. Yorùbá máa ń pòwe kan wá ní òkèlè, báwo ni ṣe máa ń sọ náà, gbígbẹ tòun ti ìfọkànbalẹ̀ ó sàn ju ilé tó kún fún wàrà àti fún oyin lọ pẹ̀lú hílàhílo. Tàbá ní òtútù tó ń wọ èèyàn láyà nílùú yìí, tàbá ní àìmáa rí nǹkan tó yẹ pé èèyàn lè ṣe nílùú wa ṣe, gbogbo ìlú pátápátá, kò sílùú tó dàbí Nàìjíríà. Àjò dàbí ilé làwọn èèyàn máa ń sọ láyé àtijọ́, ṣùgbọ́n láyé ìsìn àbí kò fẹ́ dáa fún ilé ni làwọn ayé ń sọ. Where is that ilé? Àwọn èèyàn ń ta ilé, wọ́n ń ta ọ̀nà, wọ́n ń jápa lọ sí Canada, jápa lọ sí London, America, everywhere, to the extent pé wọ́n tún wá ń jápa lọ sí Burkina Faso. Ṣé wọ́n ṣépè fún yín ni, ẹ̀yin olórí Nàìjíríà? Ṣé èpè ń jà yín ni? Bí èyí sọ wọ́n ní Nigerians are fatherless. Are we not fatherless? Ọmọ tó bá ní bàbá gidi á sá kúrò nílé. No, tó máa sá kúrò nílé, ọmọ mi kò fẹ́ kúrò nílé, àwọn bàbá ẹ̀ máì tí ì lọ. Burkina Faso, the youngest president, not just youngest nìkan, tó wà active, tí àwọn ọmọ ìlú ẹ̀ ń gbádùn. You can imagine, excuse me, Nigerians ń sá lọ sí Burkina Faso. And if e no shock you, make I quickly play you two videos. Tí ò bá shock ẹ, bá mi wo wèrè. Kí lórí tó ń fi hàn yẹn?
53,000 as a target. I'm dying in Yobe. Here, look at how they burn our things. Look at how many people has died. Nigeria, look into our problem. Nigeria, look into our problem. We are dying. No helper. What are we serving in this country for? Why? Nothing.
Serviceman. God is there. Thank you.
Ọmọ ìyá mi, kí lẹ rí tó fi sí ara tó fi ń hàn yín yẹn? Now tell me, ṣé kí o máa gbénu abúlé, kí o máa gbénu abúlé, kó mọ̀ pé tó ń bá sùn lálẹ́ báyìí, tó ń bá jí làárọ̀, tó bá yọ gàrí, òun á jẹ. Tí ó bá dẹ̀ yọ gàrí, ṣé kí èèyàn sùn lálàáfíà? When there is life, there is hope. Àwọn eléyìí tí wọ́n hàn life èèyàn káàkiri, and tell me how Nigeria is better. Nídìí ẹ̀ ṣe takú sí pé òun ò wálé mọ́. Ẹ dákun, according to her, pé ibi tí fẹ́ fọ́ àwọn tó wà nílé lójú. Ẹ bá mi download Tap Tap Send ní àkọ́kọ́ tó bá kọ́kọ́ fẹ́ send owó sí Nàìjíríà. Ẹ lo promo code Abiola TTS, promo code mi nìyẹn. Ẹ gba bonus. Mo fọlọ́run bá bẹ̀yìn, aṣẹ́wó ni wá, gbogbo owó làwa ń ṣẹ́. Tó bá ń gba aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó dé o, gbogbo owó pátá wọn làwa ń ṣẹ́ o. Ẹ má gbàgbé láti lo promo code yẹn, ẹ ní dààmú o, kẹ́ lè bá gba bonus ẹni tí tó bá ṣẹlẹ̀. And 20 direct deposit dẹ̀ ni àwọn oúnjẹ pé third party kan, kíní kan kíní kan. And kí lorúkọ ẹ, kíní wa, customer care wa, 24/7 la fi ń ṣiṣẹ́, 24 hours a day, 7 days a week ni la fi ń ṣiṣẹ́. Ẹ wo ọ̀rọ̀ tí mo sọ fún yín jọ̀wọ́, ẹ tún gbọ́ lẹ́nu ọmọkùnrin.
50 million naira ransom, yet they took his life. If APC cannot protect their own, then who is safe in Nigeria? The director of administration for APC, Dr. Adekunle Adeniji, was kidnapped 2 months ago. They paid 50 million naira to kidnappers, but unknown to them, before they paid the money, the kidnappers had already unalived him. That was a man with money, power, and connection. He still got his life wasted under the same government that he served. They used to say that the system was broken. Now, even the architect of the system are getting crushed by the system. Well, may his soul rest in peace.
Now tell me, who is safe? No, tell me who is safe. And this is what a governor in Nigeria said. Accept hardship as trial from God, Governor Namadi tells Nigerians. July 22, 2024. Ó shock, ó shock èmi náà. Accept hardship as trial from God, Governor Namadi tells Nigeria. Àbí mi ò rí dáadáa ni? Ẹ jẹ́ n tún fẹ́ dáadáa. People should turn to God, repent, seek for forgiveness and divine intervention on the challenges, he said. Ẹ sọ pé kí n panu dé. Ẹ sọ pé kí n panu dé. Tí má náà people yìí ò ní wọná, àwọn èèyàn máa ní Yorùbá wù yín support wọn. Even at the comment section, many people are saying, "Inshallah, inshallah, lórúkọ Jésù, in Jesus' name, we shall overcome it, in Jesus' name." Can someone tell Governor Namadi wípé kó salary ẹ̀ kó má san ní oṣù 2, just his 2 month salary, and go and preach for him pé he should accept his unpaid salary for 2 months? As a trial from God. Tí wọ́n bá sick, wọ́n fẹ́ lọ ṣe medical check-up, wọ́n á lọ sílùú òyìnbó, wọ́n á lọ ṣe medical check-up. Tí ọmọ tálíkà bá sick, tó bá kú, wọ́n á ní inna lillahi wa inna ilaihi raji'un, ọ̀dọ̀ Olúwa, ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ ẹ̀ la máa padà sí. Ewé kan ò ní jábọ́ lára igi kó má sí àṣẹ Ọlọ́run bẹ́ẹ̀. Ṣé ewé ẹ̀mí tí wọ́n ṣe imported ni?
No, ṣé wọ́n import ewé ẹ̀mí tiwọn ni? Bí a China náà ti ṣe ewé ẹ̀mí tiwọn, because China ò gbàgbọ́ nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. They move around with security, even their wives and children, even their housemaids. They move around with securities, armed security, well armed to their teeth. They move around with them. But whenever tí àwọn olórí ibú yẹn bá wọ, àwọn terrorists tó bá wọ ìlú, tó bá pa gbogbo èèyàn, wọ́n á ní you should accept it as trial from God. Ṣọlọ́run ìkà ló dá ọmọ kò lénìyàn Nàìjíríà ni? Are you guys sure wípé èmi àti yín, Ọlọ́run tó dá àwa ọmọ tálíkà, ṣé kìí ṣe pé Ọlọ́run fake ló dá wa ṣá? Tó bá yẹ pé lóòótọ́ we should accept it as trial from God, then why are they going abroad for their medical checkup, medical care? They refuse to pay àwọn lecturers. Àwọn ọmọ tí wà orí school lọ. ASUU strike every time. They tell us to accept it as a trial from God. All the challenges tó ń ṣe Nàìjíríà ń sìn, trial from God ni. Ọlọ́run dán Nàìjíríà wò. So tálíkà Nàìjíríà nìkan lọ́lọ́run dán wò, kò lè dán wò Nàìjíríà wò. Mi ò ní sọ nǹkan kan, mi ò ní sọ nǹkan kan, mi ò ní, torí tí mo lè fún wọn lépè. Ọlọ́run, ibi tí inú bí mi dé, mo lè ṣẹ́ èpè fún ẹ̀yin adarí Nàìjíríà. Bẹ́ẹ̀ tí mo bá tún fẹ́ darí, tí mo bá tún fẹ́ pè fún yín, màá tún rántí àwọn sọ̀ǹgànmù kan, àwọn ọmọ bálábùlù, that we accept it as a trial from God. Ọlọ́run wo ni China ń sìn? Ọlọ́run wo náà ń sìn lamẹ́ríkà? Ta ni Ọlọ́run wọn ní Italy? Bàbá God wo ni wọ́n ń pè ní ẹ ò ní India? Oh, ká má lọ jìnnà. Ọlọ́run wo náà ń pè ní Burkina Faso? Ta lọ́lọ́run wọn ní Niger Republic? Bí àkàdé súnmọ́ ká súnmọ́ tòsí báyìí. Ọlọ́run wo ni wọ́n ń sìn ní Ghana? Ta ni Ọlọ́run wọn ní Benin Republic? Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí ni mò ń jẹ́. If you are coming across my page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọ ọmọlọ Yorùbá tí ò pé méjì. Abẹní ọmọ ò ṣe é pààrọ̀. Ẹni tó máa pààrọ̀ tí wàá déwájú federal government, tó máa sáyìn ló máa déwájú Elédùmarè. Ó máa kú bí 99 times 99 times years. Tó bá padà wá sáyé, kó wá di Mẹ̀túsẹ́là. Ẹ ní gbádùn, ọkàn yín ò ní balẹ̀. Ẹ̀yin olórí Nàìjíríà, ọkàn yín ò ní balẹ̀. Àwa náà mọ̀ pé the rich also cry. Ẹ ń ṣe rádaràda bí ọbẹ̀ ọlọ́kà, àmẹ́jọ yín kọ́. Àgùntàn yín rí sèédú àwọn aráàlú bẹ́ẹ̀ kó tó gbàṣù lọ́wọ́ ẹ̀. Ẹ̀bẹ̀ ẹ̀rí wọn ń sọ̀ǹgàn mú kẹ́ tó máa fẹ̀sìn tàn wọ́n. Mi ò ní bínú. Ẹ̀wẹ̀ á máa bínú, àmì ní bínú. Ẹ bá mi kọ nǹkan tẹ́ bá rí sí comment section. Ẹ̀yin tẹ́ bá ti thumb up lórí show yìí, ẹ bá mi thumb up lórí ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti share, ẹ bá mi share. Kí lẹ rí sí àwọn ọlọ́pàá tí wọ́n sọ di alábà musa bá bíyà ńlá ṣírí ààbò bá bíyà ńlá alásùbà mùbá? Àbí àṣírí ẹwọ́ ìpẹ́yìn tẹ́wọ́ àṣírí ààbò bá bíyà ńlá alábà musa bá bíyà àṣírí ààbò ìyá kò dúró. Ẹ máa fẹ́ sack wọn o. Mo mọ̀ pé ẹ máa fẹ́ sack wọn torí lórí ibú ni.
Ẹ lè ráwọn náà bẹ́ẹ̀, àbí? Kò sí wàhálà. Ajá tó ń fọmọ ẹkùn lọ́mú, ọmọ ẹkùn á dàgbà, ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀. Ọ̀gbun gbọ́. Mo ní pé ajá tó ń fọmọ ẹkùn lọ́mú, ọmọ ẹkùn á dàgbà, ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀. Wọ́n tó bá ti bá mi tẹ thumb up lórí iṣẹ́, bá mi tẹ thumb up lórí ẹ̀kẹ́, bá mi share ẹ̀, kọ comment yín sí comment section. Ó shock, ó shock èmi náà. Ẹ jẹ́ kí n máa lọ because tí bá ní kí n máa sọ̀rọ̀, ẹ wo tọmọbìnrin yẹn náà sọ, ìyá ti sọ̀rọ̀ ẹnu sẹ́yìn òdì. Bóyá ìwà yẹn kọ́ ní ìyá ẹ̀kú lé, kò sú ọ̀pọ̀ máa wá. Kọ́ ní bàbá ẹ̀kú gan, kò sú ọ̀pọ̀ máa wá. Ó ti sọ̀rọ̀ ẹnu sẹ́yìn òdì. Everybody bá sá kúrò lé tán fún yín, everybody bá ti sá kúrò lé tán fún yín, èbójú yín á já gbogbo tẹ ó lè tẹ́ fẹ́ jà, ẹ lè já dáadáa, á lè tẹ̀yìn lọ́rùn. Mi ò ní rí jù báyìí lọ. Ajá tó ń fọ̀mù ẹkùn lọ́mú, ọmọ ẹkùn á dàgbà, ṣẹlẹ̀ á ṣẹlẹ̀ tí máa bò. See you on my next show. Thank you. I love you. Bye bye. Ó dàbọ̀.